Ọjọ́ Sunday báyìí ní aago 10 àárọ̀ sí aago 11 òwúrọ̀. Lẹ́yìn ètò tòní náà, a máa ní àǹfààní láti pè wọlé tá a bá dáhùn àwọn ìbéèrè wa dáadáa. Àwọn Bíbélì wà fún wa láti gbà. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí òun ni gbígbàdúrà ní òwúrọ̀. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí òun ni gbígbàdúrà ní òwúrọ̀. A fẹ́ wo pàtàkì ìdí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa gbàdúrà ní kùtùkùtù òwúrọ̀. Lóòótọ́ Jésù sọ fún wa wípé ká gbàdúrà nígbà gbogbo láì ṣàárẹ̀. Ṣùgbọ́n a fẹ́ wo pàtàkì tó rọ̀ mọ́ gbígbàdúrà ní òwúrọ̀. Tá bá wo àwọn onímọ̀ ìjìnlẹ̀ àti àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ti ṣe àṣàrò nínú ẹ̀, wọ́n ti wádìí ẹ̀ fínífíní wípé ìgbà tó dára jù ní ọjọ́ òun ni òwúrọ̀ kùtùkùtù. Wípé tá bá wo ọjọ́, a mọ̀ pé 24 hours, wákàtí 24 ló wà ní ọjọ́ kọ̀ọ̀kan. Ìgbà tó dára jù láti jókòó, láti ṣàṣàrò, láti ronú jinlẹ̀, láti ní àfojúsùn tó dánmọ́rán. Wọ́n ti wò ó, àwọn tó kàwé, tó ń gboyè. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò ṣe ọmọ Ọlọ́run, wọ́n ti jókòó, wọ́n wò ó pé ìgbà tó dára jù nígbà tí ọkàn èèyàn ò tí ì pín yẹ́lẹyẹ̀lẹ, tí ìdákẹ́rọ́rọ́ àìlẹ́gbẹ́ tí ó wà, òun ni ìgbà òwúrọ̀. Téèyàn bá jókòó nígbà òwúrọ̀ yìí, pé téèyàn bá ní nǹkan téèyàn fẹ́ rò àròjinlẹ̀ láti tẹ̀síwájú nínú àwọn nǹkan kan, wípé ìgbà òwúrọ̀ ni ó dára jù. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìgbà tó wá dára, ìgbà wo lẹ̀yin rò pé ó dára jù láti fún Ọlọ́run ní ọjọ́ nínú gbogbo ọjọ́ wa? Ṣé mọ̀ wípé Bíbélì gan sọ fún wa ní Joshua orí 1 ẹsẹ̀ 8 wípé Jésù Ọlọ́run sọ fún Joshua níbẹ̀ yẹn wípé kó máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ òun lọ́sàn-án àti ní òru. Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Á rí nínú ẹ̀kọ́ tòní. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Mark orí 1 ẹsẹ̀ 35, Mark chapter 1 verse 35, àti orin Dáfídì 63 verse 1. Orin Dáfídì 63 verse 1 á jẹ́ àkọ́sórí wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo Mark 1:35. Mark 1:35. Ó sì dìde ní òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́, ó sì jáde lọ sí ibi ijù kan, níbẹ̀ ni ó sì ń gbàdúrà. 36. Símónì àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ sì ń wá a. Nígbà tí wọ́n sì rí i, wọ́n wí fún un pé gbogbo ènìyàn ń wá ọ. Ó sì wí fún wọn pé ẹ jẹ́ kí a lọ sí ìlú mìíràn, kí èmi kí ó lè wàásù níbẹ̀ pẹ̀lú, nítorí èyí ni èmi ṣe wá. Ta ni ó dìde ní òwúrọ̀ kùtùkùtù kí ilẹ̀ kí ó tó mọ́? Jésù Kristi Olúwa wa ni. Ẹ jẹ́ ká wo Psalms 63 verse 1. Orin Dáfídì 63 ẹsẹ̀ 1. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi, ní kùtùkùtù ni èmi ó máa ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi, ẹran ara mi sì fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ níbi tí omi kò gbé sí. Dáfídì nìyẹn. Àwọn tó mọ àṣírí, tí wọ́n mọ àṣírí òwúrọ̀ kùtùkùtù, Jésù Olúwa wa a lò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ lónìí àti Dáfídì wípé òun máa ṣàfẹ́rí Ọlọ́run ní kùtùkùtù òwúrọ̀. Tí èèyàn bá fẹ́ fún Ọlọ́run ní nǹkan tó dára, tí èèyàn bá fẹ́ fún Ọlọ́run ní ọrẹ, èèyàn á fún un ní ìtó dára gẹ́gẹ́ bí Ébẹ́lì. Ébẹ́lì wá síwájú Ọlọ́run pẹ̀lú ọrẹ tó dáa àti àwọn first fruits, gbogbo nǹkan tí ó ṣe. Tí òun náà bá, èèyàn lè sọ pé mi ò lówó, mi ò lówó láti fún Ọlọ́run o, mi ò ní nǹkan kan o, ṣùgbọ́n ó lákòókò. Kí ni òun fi àkókò rẹ̀ ṣe? Àkókò wo ló dára jù láti ṣàfẹ́rí Ọlọ́run, Dáfídì sọ wípé òun máa ṣàfẹ́rí Ọlọ́run ní kùtùkùtù òwúrọ̀. Ẹ wo Jésù Olúwa wa gan níbẹ̀ yẹn, pẹ̀lú bí ó ṣe jẹ́ pé mi rò pé ara ẹni tó busy tó Jésù rí. Ọmọ Ọlọ́run ni. Ó mọ iṣẹ́ tí Ọlọ́run sọ pé kóun wá ṣe láti wá kú lórí igi àgbélébùú. Ó mọ gbogbo àwọn tó gbọ́dọ̀ rí wòsàn, gbogbo àwọn tí ó gbọ́dọ̀ wàásù fún. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bí ó ṣe ní tight schedule tó, Jésù ó dìde láàárín àwọn ọmọ ẹ̀yìn àti àwọn tó wà pẹ̀lú ẹ̀. Tá bá wo bẹ̀ yẹn, á rí i pé ó lọ sí ilé Pétérù. Tá bá kà á sókè, ìní àkàsílẹ̀, á rí i pé ó lọ kí Pétérù. Ó mú ara màmá Pétérù, ó mú lára dá. Ìyẹn ní àìsàn ibà, ó sùn síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ máa sùn lọ́jọ́ náà. Ṣùgbọ́n nígbà tí ó máa fi di kùtùkùtù òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́, Jésù ti dìde. Bóyá ilé yẹn wà crowded, bóyá èrò pọ̀, kí ni Jésù ṣe o? Ó wá ibi tó dákẹ́ rọ́rọ́. Lóòótọ́ ìdákẹ́ rọ́rọ́ wà, ṣùgbọ́n ó jáde wípé àdúrà òun lè máa ṣe kí ni? Kó má máa disturb àwọn tó wà nílé. Jésù ó lọ, ó rìn síwájú, ó lọ sí ibi tí á ti lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Ó lọ kí Ọlọ́run, ó lọ kí, ó lọ kì í, ó lọ gbàdúrà, ó lọ fi ọjọ́ yẹn ó gbé lé Ọlọ́run lọ́wọ́. Báwo ni ọjọ́ òní ṣe máa rí o? Báwo ni kí n ṣe ṣe o? Báwo ni kí n ṣe rìn ín? Kùtùkùtù òwúrọ̀, ẹ máa wò pé àṣẹbọ́mọ Ọlọ́run ni. Ọlọ́run ọmọ ni. Ọ̀kan pẹ̀lú bàbá rẹ̀ níṣẹ́ ló yẹ kó sùn. Ṣùgbọ́n rárá, ó mọ àṣírí wípé ọmọ Ọlọ́run ó gbọ́dọ̀ mọ bí ó ṣe ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa lọ́yẹ́ pé àwọn èèyàn la máa ń bá sọ̀rọ̀. Ó dára láti bá èèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí ní bá èèyàn sọ̀rọ̀, ká kọ́kọ́ gbé Ọlọ́run sí ipò kíní ná. Jésù ó gbé Ọlọ́run sí ipò kíní kó tó di wípé rọ̀tìrọ̀tì ọjọ́ yẹn kó tó bẹ̀rẹ̀. Ó kọ́kọ́ lọ ṣàfẹ́rí Ọlọ́run rẹ̀, kọ́kọ́ lọ ṣàfẹ́rí bàbá rẹ̀. Ẹ rí i pé ńgbà tó yá, nígbà tílẹ̀ mọ́ tí wọn ò rí Jésù, Símónì bẹ̀rẹ̀ sí ní wá kiri pẹ̀lú àwọn tó tẹ̀lé. Ńbo ló wà? Ńbo ló wà? Ńgbà tí wọ́n rí, kí náà sọ fún wọn? Ní ọ̀pọ̀ gbogbo àwọn èèyàn tí ń wá ẹ. Kí ló dé tó fi ń wá ẹ? Wọ́n ti mọ̀ pé oníṣẹ́ ìyanu ni. Wọ́n fẹ́ iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n kí ni Jésù sọ fún wọn? Jésù sọ wípé ẹ jẹ́ ká lọ síbòmíì, ẹ ká lọ wàásù níbòmíì. Báwo ló ṣe mọ̀? Nítorí pé ó ti dúró níwájú bàbá ẹ̀ lọ́jọ́ yẹn. Ó ti gba ìtọ́ni wípé kán kúrò níbi tán wà yẹn kí wọ́n lọ sí ibòmíràn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe yẹ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, bó ṣe yẹ kó rí nìyẹn. Nígbà tí rọ̀tìrọ̀tì ọjọ́ ò tí ì bẹ̀rẹ̀, tó jẹ́ wípé gbogbo ẹ̀ sì dákẹ́ rọ́rọ́, ó yẹ ká máa ṣàfẹ́rí Ọlọ́run wa ní kùtùkùtù òwúrọ̀. Bíbélì kan sọ fún wa wípé àdúrà olódodo ó ń ṣiṣẹ́ agbára. Olódodo mélòó ni ó ń lo àǹfààní yìí láti gbàdúrà, láti sọ̀rọ̀ síta? A máa wò pé irú aago mélòó? Kò sí ẹni tí Ọlọ́run ò fún ní oore ọ̀fẹ́ láti dìde kí ilẹ̀ tó mọ́ kó gbàdúrà. Nígbà tá a bá yíra padà, nígbà tá a bá ń sùn, tá a yíra padà, tá a wo aago 3, ilẹ̀ ò tí ì mọ́, a tún gbé sí jíà míì. Ìgbà yẹn ló yẹ ká dìde, ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Tá a yíra padà, tá a rágo 4, kí ni Ọlọ́run sọ fún wa? Pé ká dìde, ká ṣàfẹ́rí òun, nítorí ó ti bá wa làjà, ó fẹ́ bá wa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ní a mọ̀ ìfẹ́ Ọlọ́run. Tó bá yẹ pé a mọ̀ ìfẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ò ní kó sínú jàǹbá. Ọ̀pọ̀lọpọ̀ kò ní kúkú àìtọ́jọ́. Ọlọ́run nígbà míì ó fẹ́ bá wa sọ̀rọ̀, ó fẹ́ tọ́ wa, ṣùgbọ́n nítorí pé a farabalẹ̀ wa, ó ní ẹ wá òun nígbà tóun wà nítòsí. Ọ̀pọ̀lọpọ̀ wa a farabalẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ wa a ti ṣìnà lónìí, a ti gba ibi tí ò yẹ ká gbà nítorí pé a ṣàfẹ́rí Ọlọ́run, a bá sọ̀rọ̀ nígbà tó yẹ ká bá sọ̀rọ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà. Nígbà tí a bá padà dé, a wá wo nǹkan tí Ọlọ́run gan sọ nípa Pípàṣẹ fún ọjọ́ ní kùtùkùtù òwúrọ̀. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. A ṣe wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. Tá bá wo, à ń sọ̀rọ̀ nípa gbígbàdúrà ní òwúrọ̀. À ń sọ fún wa wípé àdúrà òwúrọ̀ níṣe ló dàbí ìpìlẹ̀ tí a fún ọjọ́ kọ̀ọ̀kan. Ká wò, àwa náà lè ṣe experiment ẹ̀ pé ká fi social media bẹ̀rẹ̀. Ó yẹ pé tá a bá ṣe tají báyìí, ká kàn gbé fóònù wa, ká bẹ̀rẹ̀ sí ní wò ó, ká máa wò lọ, ká máa wò bọ̀. Àti àwọn ọjọ́ tó jẹ́ wípé àdúrà la fi bẹ̀rẹ̀, ìyàtọ̀ máa wà irú àwọn ọjọ́ bẹ́ẹ̀. Ẹnìkan wà nínú Bíbélì tó jẹ́ wípé ó bọ́ sínú ìnira àti wàhálà tó jẹ́ wípé ìrora yẹn pọ̀, tó fi jẹ́ wípé Ọlọ́run wá béèrè lọ́wọ́ ẹ̀. Ẹni yìí kò ń ṣe ẹlẹ́ṣẹ̀ o. Torí ẹ̀ la ṣe sọ pé olódodo gbọ́dọ̀ mọ bí ó ṣe ń gbàdúrà. Olódodo gbọ́dọ̀ mọ bí a ṣe ń gbàdúrà ní kùtùkùtù òwúrọ̀. Ọlọ́run bí ní ìbéèrè kan. Ẹ jẹ́ ká lọ sí Job 38 verse 12 to 13. Olódodo ni Job o, ní tó jẹ́ wípé ó bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run gan fi dán níwájú èṣù wípé ǹjẹ́ ó ti rí ìránṣẹ́ òun Job tó jẹ́ wípé olódodo ni. Job wà nínú ìrora, ó ti pàdánù gbogbo ọmọ tó bí àti gbogbo dúkìá rẹ̀. Ó wà nínú ìrora tó jẹ́ wípé Ọlọ́run wá béèrè, ó béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ ní Job 38 verse 12. Ó ní, ìwọ pàṣẹ fún òwúrọ̀ láti ìgbà ọjọ́ rẹ̀ wá bí? Ìwọ sì mú ìlà oòrùn mọ ipò rẹ̀, kí ó lè di òpin ilé ayé mú, kí a lè gbọn àwọn ènìyàn búburú kúrò nínú rẹ̀. Tá bá wo English version, ó sọ dáadáa. Ó ní, "As thou commanded the morning since thy days, and caused the dayspring to know its place, that it might take hold of the ends of the earth, that the wicked might be shaken out of it." Ọlọ́run ń béèrè lọ́wọ́ Job wípé, ǹjẹ́ o máa ń pàṣẹ fún ọjọ́ ní òwúrọ̀? Ǹjẹ́ o máa ń sọ fún ìlà oòrùn kó mọ ibi tó yẹ kó wà? Ǹjẹ́ o ti sọ fún wípé kí ó gbọn àwọn èèyàn búburú kúrò nínú rẹ̀ bí? Ọlọ́run mọ ọjọ́ tó dá, ó mọ àwọn tó tún dá sínú ayé. Ó mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ wípé ìwà búburú ni tiwọn, àwọn kan ìkà ni wọ́n máa ń ṣe. Tí wọn ò bá tíì ṣe ìkà, ara wọn ò kí ń lélẹ̀. Jóòbù wá, ó dẹ̀ tún mọ̀ wípé èṣù, ọ̀tá wa, ó ń bú ramúramù bíi kìnìún tó ń wá ẹni tí ó máa pajẹ kiri. Torí ẹ̀ Bíbélì ṣe sọ fún wa pé ká máa wà ní àìrékọjá, ká máa ṣọ́ra. Ọlọ́run mọ irú ọjọ́ tí òun dá, ó mọ ìgbà àti àkókò. Ó bi Jóòbù léèrè wípé, ǹjẹ́ o máa ń pàṣẹ fún ọjọ́ rẹ? Ǹjẹ́ o mọ bó ṣe ń dúró tó máa pàṣẹ fún ọjọ́? Nítorí pé kò sí ọjọ́ tí kò ní ewu. Tá bá wo Psalm 91, tá bá kà á dáadáa, a rí i pé oríṣiríṣi ló máa ń wà ní ọjọ́. Ọjọ́ á máa rìn tibi tire. Tá bá wò ó, àwọn ọjọ́ kan, kò sí ọjọ́ tó yẹ pé àjàkálẹ̀ àrùn kò sí nínú ẹ̀, nítorí pé ó ní àjàkálẹ̀ á máa rìn nínú òkùnkùn. Àwọn ọjọ́ tó jẹ́ wípé oríṣiríṣi ibi ló máa ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́. Ọmọ aláṣẹ ni wá. Ó yẹ kí a máa pàṣẹ fún ọjọ́ wa. Tá bá wo Psalm 91, tá bá kà á, a máa rí wípé àwọn ìparun kan á máa run ní ọ̀sán gangan. Àwọn ọfà kan, àwọn ọfà á máa fò ní ọ̀sán. Ẹlòmíì, ọfà ti bà á. Nítorí pé kí ni? Nítorí pé wọn ò pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, wọn ò dúró níbi tí wọ́n yẹ kán dúró sí. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní òye láti fi gbé ọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹ rí Jóòbù, ó wà nínú ìrora, ṣùgbọ́n nígbà tó yá, Ọlọ́run gan ó sọ fún Jóòbù pé, ǹjẹ́ o máa ń pàṣẹ fún òwúrọ̀ rẹ̀? Ní kùtùkùtù ló yẹ kí a ti dìde, nítorí wípé Bíbélì gan sọ fún wa pé nígbà tí ọmọ ènìyàn sùn, kí ni wọ́n ní? Ọ̀tá ó fún èpò sínú àlìkámà. Matthew 13:25. Nígbà tí wọ́n tó dìde, nígbà tó ti sùn, nígbà tó ń dìde gan, wọn mọ̀ pé ọ̀tá ti ṣiṣẹ́ ibi. Ó tó ọ̀sẹ̀ kan bí méjì kan tó wá rí èpò tó ń dìde pẹ̀lú àlìkámà. Wọ́n béèrè lọ́wọ́ ẹni tó ní ọgbà pé ṣé káwọn lọ tú kúrò? Ó ní ẹ fílẹ̀, ẹ jẹ́ kó máa dàgbà. Ọ̀tá á máa fún èpò sínú àlìkámà. Ẹlòmíì ò lè fún wàrà, ṣùgbọ́n ó lè da wàrà nù. Ọ̀rọ̀ pé mi ò bá tọmọlàkejì mi jẹ́, mi ò ro ibi sí ẹnì kankan, ìyẹn ò kò lọ. Ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ bí a ṣe ń dúró ní ipò tí Ọlọ́run tí ó fi wá sí, nítorí pé Ọlọ́run ti dá ọjọ́ tíbi tiré. Àwọn ewu ó wà nínú òjò, ó wà ní gbogbo ọjọ́. Kí ló dé tí àwọn onígbàgbọ́ tó jẹ́ wípé wọ́n á máa fi ṣe àìsùn, tí wọ́n á ṣe àìsùn ọdún tuntun tí ọdún bá ti ń yípo báyìí, ní 31st of December, ẹ rí i pé gbogbo àwọn onígbàgbọ́ wọ́n á lọ sí ìjọ, wọ́n á lọ sí ilé ìjọsìn, wọ́n á kóra wọn jọ. Kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ bá ọdún yẹn sọ̀rọ̀ ni. Wọ́n fẹ́ pàṣẹ bí ọdún yẹn ṣe máa rí, nítorí pé ọmọ aláṣẹ ni wá. A gbọ́dọ̀ dúró nípò àṣẹ tí Ọlọ́run fi fún wa, kí á pàṣẹ bí Ọlọ́run ṣe pàṣẹ ní Genesis nígbà tí ayé kún fún òkùnkùn tó rí júùjùú. Kí ni Ọlọ́run ṣe? Ọlọ́run pàṣẹ, Ọlọ́run ò dákẹ́. Àwọn ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ bí a ṣe ń dìde ní kùtùkùtù òwúrọ̀ kí á pàṣẹ, kì í ṣe pé ká wà lórí bẹ́ẹ̀dì ká máa sọ̀rọ̀ sínú. Nítorí pé a rí pé it's between life and death. Tá bá mọ̀ wípé ọjọ́ ti yọ báyìí, nígbà tó yẹ pé àwọn ẹlẹ́mìí òkùnkùn tó yẹ pé wọn ò sùn, báwo ni ọmọ Ọlọ́run ṣe gbọ́dọ̀ máa ṣe máa sùn àsùnwátọ́? Àárọ̀ kùtùkùtù yẹn, òru dúdú tí àwọn ìkà ènìyàn tí wọ́n fi ń ṣèkà náà ló yẹ kí ọmọ Ọlọ́run kó dìde, kí ìwọ náà dìde kó o bá iṣẹ́ ọwọ́ wọn jẹ́. Níta bá ti rí i bóyá bí mo ṣe sùn o, ọ̀rọ̀ òdì ti lọ o, tàbí ẹnikẹ́ni tí wọ́n fẹ́ ṣe mí níbi o, ọ̀rọ̀ rẹ̀ sọ, kí ló yẹ ká ṣe? Ká dìde, ká kọ́kọ́ yin Ọlọ́run wa lógo. Bá wo Lamentation 3 verse 23, ẹkún Jeremiah 3 verse 23, pé àánú Ọlọ́run ó ní ọ̀tun ọ̀tun ni lójoojúmọ́, ọ̀tun ọ̀tun ni ní àràárọ̀. Àárọ̀ yẹn ló yẹ kí ọmọ Ọlọ́run kó dìde, kó jẹ àǹfààní oore ọ̀fẹ́ tó wà nínú ká ṣàfẹ́rí Ọlọ́run ní kùtùkùtù, kó jẹ àǹfààní oore ọ̀fẹ́ àti àánú tí ó jẹ́ ọ̀tun ní òwò òwúrọ̀. Ká dìde, ká yin Ọlọ́run wa lógo pé Olúwa, today is the day you have made. Olúwa, ẹ̀yin lẹ dá òní. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ká dúpẹ́, ká kí Ọlọ́run, ká kì í, ká bá ọjọ́ yẹn sọ̀rọ̀ wípé I will rejoice and be glad today. Lónìí o, ìbànújẹ́ ò ní dàpọ̀ máyọ̀ fún mi. Lónìí o, Olúwa tọ́ ìṣiṣẹ́ mi. Olúwa jáde síwájú mi kó o kẹ́yìn mi. Ṣùgbọ́n o, ṣé ọmọ Ọlọ́run ni ẹ́? Nítorí pé Bíbélì sọ fún wa wípé àdúrà ẹlẹ́ṣẹ̀ ó jẹ́ kí ni? Is an abomination before God. Ká má rí, ká má gbọ́, Ọlọ́run ò kì í gbọ́ àdúrà ẹlẹ́ṣẹ̀. Ǹjẹ́ ọmọ Ọlọ́run ni wá? Ǹjẹ́ a máa ń yẹra wa wò ká tó bẹ̀rẹ̀ àdúrà? Ló yẹ ká sì jókòó pé a mo ti ṣẹ̀, ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, pé kí Ọlọ́run kí ó dáríjì wá, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ wá mọ́ kúrò ní gbogbo àìṣedédé. Kì í ṣe pé ká wá máa sọ pé à tàbáṣà ti dárí, tàbáṣà ti pe orúkọ Jésù á dáríjì wá. Rárá, ká má ṣe bẹ́ẹ̀. Ká dàbí Dáfídì tó yẹ pé tó bóyá ń ṣubú sínú ẹ̀ṣẹ̀, tọ́lọ́run bá ti sọ fún, tó bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kò ní padà sí inú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mọ́. Lóòótọ́ a lè ṣèṣì ká dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ká káàánú, ká má wà nínú ẹ̀, ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá mọ́. Nígbà yẹn la lè lanu, la lè yin Ọlọ́run, ló lè gbọ́ wa. Tá a bá jẹ́ ọmọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni ò kí ń sọ̀rọ̀, wọ́n á sùn títí títí tí. Mo gbàdúrà pé èṣù kò ní bà nǹkan gínígíní ọwọ́ wa jẹ́ ní orúkọ Jésù. Àmín. Tá a bá padà dé, a wà á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà. Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. A ń sọ̀rọ̀ nípa gbígba àdúrà ní kùtùkùtù òwúrọ̀.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ Jésù Kristi Olúwa wa, ó dìde ní kùtùkùtù òwúrọ̀, ó gba àdúrà fún ìtọ́ni. Ló ṣe mọ̀ wípé òun gbọ́dọ̀ kúrò níbi tí òun wà ní ọjọ́ yẹn lọ síbòmíì. Ó ti gba ìtọ́ni láti ọ̀dọ̀ bàbá ẹ̀ wá. Ó ti kí bàbá ẹ̀, ó ti kí, ó ti gbàdúrà, ẹ̀dùn ọkàn ẹ̀, ó ti túpayá sí Ọlọ́run. Kí wá ní àǹfààní tí yóò wà nínú àdúrà òwúrọ̀? Tá bá ti tètè jí, tó jẹ́ pé ọjọ́ sì tuntun, oòrùn ò tí ì yọ láti bí aago 3 sísàlẹ̀ kó tó di pé ọjọ́ yọ, àwọn ọmọ Ọlọ́run a lè ba iṣẹ́ ọwọ́ èṣù jẹ́ nítorí pé ọmọ aláṣẹ ni wá. Àǹfààní wà bí Isaiah 54 verse 17, ó ní kò sí ohun ìjà kan tí a lè ṣe sí ọ tí yóò ṣe nǹkan. Nínú àdúrà ni o. Báwo ni a ṣe lè mọ àwọn ẹsẹ̀ Bíbélì tí a máa fi gbàdúrà, àwọn àdúrà tó yẹ pé èèyàn fi ń ba iṣẹ́ ọwọ́ èṣù jẹ́, warfare prayers? Ẹni tí ò bá lè ṣe àṣàrò, irú òwúrọ̀ kùtùkùtù tá a bá dìde yẹn náà ni ó yẹ ká máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Torí wípé ní kùtùkùtù òwúrọ̀ bẹ́ẹ̀ yẹn tí ò tíì sí rọ̀tìrọ̀tì, tí ò sáriwo, tí ìdákẹ́rọ́rọ́ wà, á rí i pé ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run ó máa ń wà ju ti gbogbo àkókò tí ó wà nínú ọjọ́ lọ. Nígbà tí èèyàn bá jókòó, tí èèyàn jókòó ti bàbá ẹ̀, ṣe ló dàbí pé èèyàn fẹ́ jẹun àárọ̀, èèyàn fẹ́ jẹ oúnjẹ ẹ̀mí. Tẹ́ ẹ jókòó ti Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ àti ẹ̀mí mímọ́. Tẹ́ ẹ ṣí Bíbélì yín, tẹ́ bẹ̀rẹ̀ sí ní kà á. Tẹ́ mú báírò yín àti ìwé. Ó yẹ ká ti ní ìwé báyìí tó jẹ́ pé personal revelations, tó jẹ́ pé a máa máa kọ́lẹ̀ kí ni mo kà lénìí. Tá bá ti ń jẹ oúnjẹ ẹ̀mí bẹ́yẹn, á rí wípé tá a bá gbàdúrà, a mọ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run àti ẹsẹ̀ Bíbélì tá a fẹ́ fi gbàdúrà. Bóyá nǹkan kan ṣẹlẹ̀ tí a bá fẹ́ gbàdúrà, a ní ṣẹ̀ṣẹ̀ máa wí àwáwí asán. Nítorí pé Ọlọ́run ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Tá a bá sọ ọ̀rọ̀ Ọlọ́run padà fún Ọlọ́run, á gbé ọ̀rọ̀ yẹn ga. Kò dìgbà tí a bá tó lálàá burúkú ká tó mọ̀ pé ó yẹ ká máa gbàdúrà. Nítorí pé nígbà tí wọ́n fún èpò sí àárín àlìkámà, kì í ṣe wọ́n ti sùn lóòótọ́, nígbà tó ń dìde wọn ò rí, nítorí pé kò tí ì bẹ̀rẹ̀ sí ní fara yọ, kò tí ì yọ. Ìgbà míì ọ̀tá tó bá ti ṣiṣẹ́ wọn bẹ́yẹn, ó lè má jáde until one month. Ṣùgbọ́n tá bá jẹ́ ọmọ Ọlọ́run tó yẹ pé a wà níbi àdúrà lójoojúmọ́, a rí i pé iṣẹ́ ọ̀tá ò tiẹ̀ ní yọ rárá nínú ayé wa. Wọ́n á máa wò wá pé, "Ah, ẹni yìí ṣe bá ṣe, àṣe báyìí, àṣe báyìí," ṣùgbọ́n kò ní farayọ nítorí pé a ti tú gbogbo ẹ̀ jáde níbi àdúrà. Wá wo Isaiah chapter 8 verse 9 to 10. Kí ni ó sọ? Àwọn àdúrà, àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí a lè fi gbàdúrà ni ó ní: ẹ kóra yín jọ, ẹ̀yin ènìyàn, a ó sì fọ́ yín túútúú. Ẹ sì fi etí sílẹ̀, gbogbo ẹ̀yin ará ilẹ̀ jíjìn. Ẹ di ara yín lámùrè, a ó sì fọ́ yín túútúú. Ẹ di ara yín lámùrè, a ó sì fọ́ yín túútúú. Ẹ gbìmọ̀ pọ̀, yóò sì di asán. Ẹ sọ̀rọ̀ náà, kì yóò sì dúró, nítorí pé Olúwa wà pẹ̀lú wa. Bóyá a rí pé àwọn kan wọ́n kóra wọn jọ fún ibi lórí wa, kí la ṣe? A bá sọ̀rọ̀ Ọlọ́run jáde, ká bà iṣẹ́ èṣù jẹ́ níbi àdúrà. Tí a bá wo Psalm 121 verse 7 gan, ó ní, ẹ mọ̀ pé Ọlọ́run béèrè lọ́wọ́ Jóòbù pé ǹjẹ́ ó sọ fún oòrùn kó dúró níbi tó yẹ kó wà, kí ó gbọn àwọn èèyàn búburú kúrò nínú rẹ̀? Ǹjẹ́ ó ti pàṣẹ fún ìlà oòrùn kó dúró síbi tó yẹ kó wà? Ṣé ẹ mọ̀ pé Psalm 121 wá sọ nǹkan kan, ó ní Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Ó ní oòrùn kì yóò pa ọ́ nígbà ọ̀sán àti òṣùpá nígbà òru. A máa wò pé, ah, kí ló tó sọ pé kóòrùn má pa wá, ṣe bá ń rìn lábẹ́ òòrùn, òòrùn ṣà ń pa wá, a dẹ̀ ń làágùn. Ìyẹn kọ́ ló ń sọ. Nígbà míì, àwọn èèyàn burúkú, wọ́n lè ṣiṣẹ́ sínú òòrùn, wọ́n lè bá atẹ́gùn sọ̀rọ̀ kó lòdì sí èèyàn. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa ní Job 38 verse 12 to 13 yẹn wípé Ọlọ́run sọ fún Jóòbù wípé ǹjẹ́ o máa ń gbọ́n àwọn èèyàn búburú kúrò nínú ọjọ́ rẹ̀? Ká bá iṣẹ́ Olúwa sọ̀rọ̀ wípé ìwọ oòrùn, o ò ní ṣe lòdì sí, o ò ní ṣe lòdì sí mi lónìí. Ìwọ òṣùpá, o ò ní ṣe lòdì sí mi lónìí. Tá bá rí ẹni tó rán ẹ sí mi, kò ní jọ. Nítorí pé Bíbélì sọ pé ohun ìjà kan kò ní ṣiṣẹ́ tí wọ́n bá ohun ìjà kan a ní lè ṣe lòdì sí mi. Bí gbogbo ohun ìjà tá a ṣe sí ọ, tá a ṣe sí èmi náà, pé kò ní lè ṣe wá ní nǹkan. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń lo ọ̀rọ̀ Ọlọ́run láti gbàdúrà. Pé wọ́n bá sọ̀rọ̀ sí atẹ́gùn o, kó rán atẹ́gùn o, tàbí omi o, tàbí oúnjẹ o, kò ní lè pa mí lára. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń dìde gbàdúrà. A gbọ́dọ̀ mọ bí ẹlẹ́ẹ̀kejì pé oore ọ̀fẹ́ ti àná ó lè má lè ṣiṣẹ́ fún tòní. Pé à, mo ti gbàdúrà lánàá, àdúrà tí mo ti gbà lánàá yẹn pọ̀, ó yẹ kó lè ṣiṣẹ́ fún ènìyàn. Àná yàtọ̀ sí tòní. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń dìde ní òwúrọ̀ lójoojúmọ́, ká béèrè fún oore ọ̀fẹ́ fún ọjọ́ tòní. Àná ti kọjá. Pọ́ọ̀lù àpọ́sítélì gan, ó ní òun máa ń gbàgbé gbogbo àwọn ohun tó ti ṣẹlẹ̀ lánàá. Àná ti lọ, àṣeyọrí ìtàná ti lọ. A nílò ìrànlọ́wọ́ torí pé nígbà tá a bá ṣì wà nínú ẹran ara yìí, a nílò ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ a máa wojú ènìyàn, ṣùgbọ́n tó bá yẹ pé Ọlọ́run nìkan ló ní, ẹ mọ̀ pé ẹlòmíì lè lénìyàn, Ọlọ́run nìkan lèmi ní. Ẹ pé Ọlọ́run nìkan ló ní, wàá mọ bí wọ́n ṣe ń dìde láti wá ojú Ọlọ́run, láti ṣàfẹ́rí ẹ̀ ní kùtùkùtù òwúrọ̀. Wàá béèrè fún oore ọ̀fẹ́ fún ọjọ́ òní. Oore ọ̀fẹ́ Olúwa, oore ọ̀fẹ́ àti agbára àti gbogbo ohun tí mo nílò lónìí, Olúwa ràn mí lọ́wọ́. Àti owó àti oúnjẹ, fún mi lóúnjẹ òòjọ́ mi lónìí, má jẹ́ ń tọrọ jẹ, má jẹ́ káṣírí mi tú kó tó bò. A dìde níbi àdúrà, a gbàdúrà. Bíbélì gan sọ fún wa ní Hebrews 4:16, ó ní ká wá pẹ̀lú ìgboyà síbi ìtẹ́ oore ọ̀fẹ́. Ta ni àlùfáà tó wà ní ìtẹ́ oore ọ̀fẹ́? Jésù Kristi Olúwa wa ni. Ó ní ká béèrè fún àánú àti ìrànlọ́wọ́ lásìkò tí ó wọ̀. Ó yẹ ká mọ bí wọ́n ṣe ń dìde ní ojoojúmọ́ láti béèrè fún ìtọ́ni fún ọjọ́ yẹn, nítorí pé ọjọ́ yàtọ̀ sí ọjọ́. Ọlọ́run tó dá ọjọ́, tó dá ìgbà, tó dá àkókò. Nítorí ẹ̀ ló yẹ ń sọ fún wa wípé ká mọ bí wọ́n ṣe ń pàṣẹ fún ọjọ́, ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun, ká pàṣẹ fún òòrùn kó dúró níbi tó yẹ kó wà. Ẹ wo Joshua nígbà tí wọ́n ń ja ìjà táwọn ọmọ Amaleki tí wọ́n yọ sí wọn nígbà tí wọ́n wà ní aginjù tó jáde ní ilẹ̀ Egypt tó ń lọ sí ilẹ̀ tí Ọlọ́run tó fẹ́ fi fún wọn. Àwọn ọmọ Amaleki wọ́n yọ sí wọn. Kí ló ṣe? Joshua ó bẹ̀rẹ̀, òun ni olórí ogun yẹn tó kọjú àwọn Amaleki. Nígbà tí ó di ìrọ̀lẹ́ tí òòrùn fẹ́ wọ̀, ó pàṣẹ fún òòrùn pé kó dúró, nítorí pé ó ti mọ̀ pé tí òkùnkùn bá lọ ṣú, àwọn lè má borí. Ẹ rí wípé Ọlọ́run dẹ̀ gbọ́, nítorí pé ọmọ Ọlọ́run ni. Ó pàṣẹ pé òòrùn yẹn kó dúró jẹ́, òòrùn yẹn dẹ̀ dúró. Nítorí ẹ̀ ní February ṣe miss tí ò fi pé 31 lénìí, torí nǹkan tí Joshua ṣe ní ọjọ́ yẹn ni. Ó dúró títí tó fi ja ogun yẹn tán, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dẹ̀ borí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run, kàkà kí wọ́n gbàdúrà, wọ́n á sùn títí títí tí. Lóòótọ́ kì í ṣe nípa ipá o, kì í ṣe nípa agbára, ṣùgbọ́n àǹfààní àti oore ọ̀fẹ́ tọ́lọ́run tó ti fún wa, ǹjẹ́ à ń lò ó? Tí a bá gbà kí ọ̀tá kí wọ́n ba ohun gínígíní jẹ́ nínú ayé wa, ọ̀tá yẹn lè ronú pìwàdà o, Ọlọ́run á dẹ̀ gbà á. Ǹjẹ́ ohun gínígíní ṣé ó lè padà bọ̀ sípò? Ó yẹ ká dúró gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti rí àpẹẹrẹ Jésù Kristi pé àárọ̀ kùtùkùtù ló ti jí, tó máa ti jí, tó máa ti bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Àǹfààní wà kí ọjọ́ tó bẹ̀rẹ̀ sí ní dàrúdàpọ̀, ká ti sọ fún òrùn kó dúró láyé ẹ̀. Ọjọ́ òní ká ti sọ, "I will rejoice and be glad in it." Ìbànújẹ́ ò ní dàpọ̀ máyọ̀ fún mi lónìí. Ká sọ bí a ṣe fẹ́ kí ọjọ́ wa kí ó rí. Ká da ẹ̀jẹ̀ Jésù bo ara wa Ilé wa àti ọ̀nà wa. Ká sọ fún Ọlọ́run kó rán ìrànlọ́wọ́ sí wa pé lónìí, ìrànlọ́wọ́ wá fún mi látòkè wá. Ká yé wojú ènìyàn, ká gbé ojú wa sí ọ̀dọ̀ Ọlọ́run. Nígbà tí a bá ti bá Ọlọ́run bàbá wa sọ̀rọ̀, a rí wípé kì í ṣe pé àwa ní gbàdúrà ní gbogbo àwọn àkókò tó kù o, ṣùgbọ́n a ti ṣe ìpìlẹ̀ ọjọ́ yẹn dáradára. Gbogbo àdúrà tá a bá gbà, ìṣòro dàbẹ̀ ni pé we are just building on the foundation we have laid. Lay the foundation right in the morning. Gbàdúrà wípé Ọlọ́run á wà pẹ̀lú wa o, àdúrà wa sì gbà ní orúkọ Jésù.